Bá ti ní bàárẹ̀ ní bàlá ọ̀la kì í yá o. Àwa ti rẹ́ ní bàlá la ṣe pè yín kẹ́ wá darapọ̀ mọ́ lóríire Devo International Property Company. Àtọ́gbára lé o, àwọn ni wọ́n kojú òṣùwọ̀n nípa building contractors, property consultants, estate management, purchasing and supply, land survey, architects, clearing and services. Àwọn ni wọ́n tó gbára lé o, ni wọ́n kojú òṣùwọ̀n. Ẹ máa bọ̀, ẹ wò ó, ìgbà tó tó gbà ní í ṣe baálé omi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkàn ní í ṣe baálé odò. Devo International Property Company, ibẹ̀ láyé wà, ẹ máa bọ̀ o. Adéyẹmí Alówólé Saheed Pópóọlá òun lolùdarí. Àwọn ni wọ́n wà ní nọ́mbà 31 Ògúnmọ́lá Street, Ashi Bódìjà Road, ìyẹn nílùú Ìbàdàn, P.O. Box 27470, Agodi Gate. Gbogbo yín ẹ máa bọ̀ o, àti rẹ́ni bàlá o. Reference code wọn ní 038493. Devo International Property Company, àwọn ni wọ́n tún wà lókè òkun ní USA, ìyẹn ní 6866 Riverdale Road, Lanham, MD 20706. Ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 19293312820. adeyemipopoọlá73@gmail.com. Àtọ́gbáralé ni wọ́n o, àtọ́gbọ́kànlé. Gbogbo yín lápè o, àsìkò oríire ló wọlé dé yìí o. Adéyẹmí Alówólé Saheed o Pópóọlá, òun ló pe gbogbo yín kẹwàá jèrè kẹwàá kófà. Devo International Property Company, the company you can trust. Gbogbo yín lápè o, ẹ wá fara káwọn olóríire nípa building contractors, property consultants, estate management, purchasing and supply, land survey, architects, cleaning and services. Devo International Property Company ló kojú òṣùwọ̀n o. Ẹ máa bọ̀, ẹ má ṣe yà níbi kankan, kórí jẹ́ gbogbo wa orí bá ti ṣe o, kàrọ́nà gbégbà ọ̀nà tóóró tó yá síre, ọ̀nà tóóró tó yá sọ́là, ọ̀nà tóóró tó yá sálùbáríkà là ń pe gbogbo yín sí o. Devo International Property Company, wọ́n wà ní Ìbàdàn, 31 Ògúnmọ́lá Street, Ashi Bódìjà Road, Ìbàdàn. Ẹ tún lọ wò wọ́n lókè òkun ní USA, ìyẹn ní 6866 Riverdale Road, Lanham, MD 20706. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni ẹ pè 19293312820. Gmail wọn ní adeyemipopoọlá73@gmail.com. Bàárẹ̀ ní bàlá ọ̀la kì í yá o, ẹ̀bọ́ lórí ire tó.